Ó mà fẹ́ jọ pé ìlú wúrà tí mò ń lọ yìí, ojú àgọ̀, ojú aláìdákanmọ̀, ojú àwọn tí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni mo fi ń wò wọ́n nílùú wúrà. Ó mọ̀ dàbí ẹni pé ọgbọ́n àtòyè sọ̀kalẹ̀ wá. Ó mọ̀ dàbí ẹni pé ó ti sọ̀kalẹ̀ sí ìlú wúrà. Ìlú wúrà, ìlú tọ́lọ̀ ọba mi fún ní ohun gbogbo, ìlú tọ́lọ̀ ọba mi fi ohun gbogbo rọ̀ lọ́rùn, ìlú tọ́lọ̀ ọba mi fẹ́ràn, ìlú tí wúrà àti gbogbo nǹkan kalẹ̀ síbẹ̀, ìlú tó jẹ́ pé àwọn adarí wọn nìkan ni wọ́n ń bàlú wúrà jẹ́. Ọgbọ́n mọ̀ tí ń yí wọn pò. Láìpẹ́ yìí, àwọn aráàlú wúrà ń yan ọmọ oyè, wọ́n ń rán ọmọ oyè, wọ́n ń rán wọn lọ sílé ààfin lórí àpèrè míì. Kí ni wọ́n fi ń rán wọn lọ? Ọwọ́gùn, ọwọ́gùn, ìkágùn, ọwọ́gùn, ìkágùn. Èròjà nǹkan tó ń bẹ lọ́wọ́ àwọn aráàlú wúrà rèé láti kọ ohun tí wọn ò fẹ́. Wọn ò fẹ́nu wọn kọ méje o. Ọwọ́gùn àti kágùn ni wọ́n fi ń kọ méje. Àní mọ́fokò mi dáná. Àwọn aráàlú wúrà ti mọ̀ pé ọjọ́ kan lèèyàn ń kọ́ ọ́. Wọ́n mọ̀ ń ṣèdájọ́ àwọn aṣíwájú wọn. Wọ́n mọ̀ ń ṣe ìdájọ́ pẹ̀lú ìka fún àwọn onímọ̀kàrúrù àárín wọn. Wọ́n mọ̀ ń lé wọn kúrò lórí àpèrè láì kó nǹkan ìjà ogun dání. Ọwọ́ náà ni o. Agbára ti ń bẹ lọ́wọ́ àwọn olùgbé ìlú wúrà. Wọ́n ti ṣe àwárí ara wọn. Wọ́n ti rí wípé omi tí ò pọ̀ là ń rẹ́ lásì, tó bá pọ̀ àyè mọ̀kàrúrù ò ní yọ. Wọ́n mọ̀ ti fi ìka lé àwọn afíájẹmọ́fìáyó tí wọ́n rán níṣẹ́ tí ń kó gbogbo rẹ̀ mì. Wọ́n mọ̀ ti ń fìkà lé wọn kú o. Àwọn onímọ̀ tara wọn nìkan, wọ́n mọ̀ ti ń yẹ̀ wọ́n lẹ́sẹ̀ lórí àpèrè. Ẹ̀rù dé bá wọn, wọ́n ń gbọ̀n jìnnìjìnnì. Àwọn aráàlú wúrà wọ́n mọ̀ ti jẹ́ nǹkan lójú àwọn ará bíi. Àláwọn aráàlú wúrà ti jẹ́ nǹkan lójú àwọn amúnisìn. Ebi wọ́n bí ọ̀ ń ṣẹ́ ni. Iṣẹ́ tí wọ́n bí ọ́ ò jábọ̀ fẹ́ni tó bí ọ̀ ń ṣẹ́. Èyí tí wọ́n fi rán ọ́ ń ṣẹ́, ò tún jókòó lé. Ó wá fi ń ṣe tẹbí rẹ̀ nìkan. Àwọn aráàlú wúrà ti jẹ́ kó ní kálukú wọn sá kàbàkàbà. Wọ́n sáńgbà tí wọn ò lé wọn. Nítorí bó o bá ṣe rere, ara kì yóò àyà ọ́. Kí ló dé? O ò ṣẹ̀, ò ń sá. Ojú abẹ́rẹ́ wá di àfagbára wọ̀ fókùn àwọn aráabí. Wọn ò lé ọ, ò ń méré. Bẹ́ẹ̀ àwọn aráàlú wúrà ò gbé nǹkan ìjà dání o. Kò kọjá ọwọ́gùn, ìkágùn, bábù ìbọn, bábù àdá, bábù àkàràbá, no bàǹtẹ́, no olóńdè. Ìka ìrẹ́ ni àwọn aráàlú wúrà fi pera wọn léèyàn. Ẹ ǹlẹ́ o, ó mà ṣe o. Ọ̀ṣẹ̀ṣẹ̀ wá ronú pé ò bá ti ṣe dáadáa. Ọ̀bámọ̀ ti kúrò lọ́dọ̀ àwọn ẹni tó bẹ̀ ọ́ ń ṣẹ́ sọdá lọ síbòmíì. Ṣùgbọ́n ẹ̀yìn làbámọ̀ ń gbé. Ṣe dáadáa lónìí. Dáadáa òní kì í ṣe torí òní, torí ọ̀la ni. Ẹ̀yin aráàlú wúrà, tẹ́ ẹ̀ bá torí bisikí torí ìrẹsì, kẹ́ ẹ pera yín lọ́bọ̀, kẹ́ ẹ pera yín lẹ́rú. Gbòòsà mẹ́ta fún yín o. Gbòòsà, gbòòsà, gbòòsà. Tó bá tún dìgbà míì, ọwọ́gùn, ìkágùn, Fẹ́ni tí ò ṣe rere. Ẹ kú àjàyè, èyí yẹ yín o, èyí yẹ yín o, aráàlú wúrà.